Òbésèré Ọláàlájí ṣe State Hotel ní Khalifa Grand.
Ẹ́.
Mo ti wá tó sọ báyìí, mo kàn ya ní right mi. Ó wálẹ̀ bẹ́ẹ̀ ni, tó wálẹ̀ báyìí.
Ẹ yá.
Gbà yẹn a sì ń hot, à ń gbóná, mo gbóná gan gbà yẹn, kò sẹ́ni tó máa rí mi tí kò ní bẹ̀rù. So ìyẹn ni Wàsíù Àyìndé rí. Ó wá bìlú pa fẹ́ wá dàgbò òun rú, ó wá pàlù. Nígbà táwọn tún kú, Támọ́sù tún bọ́ sí i. Wọ́n threaten wa gan, àwọn ò ní fún wa ní chairman. Wọ́n rope mi, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n fojú mi rí àlátà bàbá àrùbá.
Ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò Aláǹgẹ̀dẹ̀ lónìí, níbi tí a ti ń gbàlejò Ìyẹ̀rú Ọlọ́fàmọ̀jọ̀. Ẹ kú dédé àsìkò yìí, bàbá mi.
Àwa nìyẹn, olóòtú.
Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn sà.
Orúkọ mi ni Alhaji Hakeem Ìyẹ̀rú Bọ́dúnrìn.
Wo lọ Ọlọ́fàmọ̀jọ̀ ń bẹ̀?
Ẹ ọmọ Abísíjókọ, orúkọ ìdílé wa ní Ọ̀fà tí Abẹ́òkúta ń bí. Ẹ̀gbá ni mí. Ọ̀fà náà ló tẹ̀dó sílùú Ẹ̀gbá ń bí. Ẹ mọ̀ pé gbogbo wa pínyà ni nígbà tí Oòduà ń bọ̀, so oníkálukú tẹ̀dó síbi tó dé la ṣe tẹ̀dó sílùú Abẹ́òkúta níjọ̀fà ń bí.
Báwo ni Ìyẹ̀rú Akeem ṣe bẹ̀rẹ̀ kékeré?
Ẹ ohun tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run kó wà pẹ̀lú wa, ojú rí tó. Nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ ìtàn ìgbésí ilé ayé mi, school ni mo lọ ní Bògúnṣómi. Ìbògúnṣómi ni mo ti lọ primary school. Nígbà tó yá, máa ń sáré ń bẹ̀, máa ń gbá bọ́ọ̀lù. Nígbà tó yá, mú mi kó ń bẹ̀, mú mi lọ sí Mushin. Mo wá lọ sí school MTD Mushin Mẹ̀gbọ́n. Kò sẹ́ni tí ò mọ̀ ní Mushin. Àti ká tó dé Dálékọ́ láti máa kàn. School yẹn ni mo ti lọ fò mọ́ kọ̀ǹdọ́tọ̀ tí mi ò lọ sunlé.
Ẹ fò mọ́ kọ̀ǹdọ́tọ̀?
Kọ̀ǹdọ́tọ̀ ni mò ń lọ ṣe. Wọ́n fún mi lówó pé kí n lọ school. Iṣẹ́ kí n gba school lọ, kọ̀ǹdọ́tọ̀ dáfó ni mo lọ gán mọ́. Láti Mushin sójú Ẹlẹ́gba sí Ajégúnlẹ̀, Ìdí-Àràbà, gbogbo àṣà àrùn. Nígbà tí máa délé, àbúrò bàbá mi ti jáde síta, mi lè padà sílé. Mo bá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn pẹrẹfu. Iṣẹ́ yẹn ni mo wá ń ṣe títí títí tí.
Iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀.
Kọ̀ǹdọ́tọ̀. Nígbà tó yá, mo mọ mọ́tò wà, mo wá ń fi mọ́tò ná Ìtìrẹ̀ sí Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà nílé wa wà táàbúrò bàbá mi kọ́lé sí. So láti gbà yẹn títí títí mo ṣe dèrò Abẹ́òkúta nìyẹn. Nígbà tí mo dèrò Abẹ́òkúta, mo tún wà ń tọ̀sí, à ń ṣe ọmọ ta Sẹ́ríkí Gani ọba mẹ́wàá. Òun lọ̀gá wa ń gbà yẹn, ìgbà mẹ́wàá Sàmárì Ngómọ̀, kọ́lọ́mbà ń fọ̀run kẹ́. Nígbà tí mò ń wa mọ́tò, wọ́n wá ní wọ́n máa ń ṣọdún eégún kan o ní ìdílé wa o, pé bàbá mi àtòrí ló máa ń rà, wọ́n máa ń jà o. Mo á lókè, mo ní èmi fẹ́ ṣẹ́ eégún. Àbúrò bàbá mi kan wá wà, ó ní kí n má ṣègún, náà kì í ṣẹ́gún, àtòrí la máa ń rà. Mo wá ní iṣẹ́ tí màá fi ra tòrí, kí n kúkú máa ṣe patí, kí n máa gbọ́ oúnjẹ fáwọn èèyàn, kí n kúkú máa ṣe ohun tí bàbá mi ń ṣe yẹn, kémi modernize ẹ̀ yàtọ̀ sí àtòrí ìpa màálùú. Bí mo ṣe kọ Ìyẹ̀rù Ọlọ́fà sẹ́yìn singlet mi nìyẹn. Tá a tẹ̀ ẹ́, bá a ṣe bẹ̀rẹ̀ sí ní borúkọ Ọlọ́fà yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní réènì lọ.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bókìkí yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní kàn nìyẹn. Bá a ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo nǹkan ní gbogbo Ẹ̀gbá, wọ́n ní àwọn olè ń kọ lẹ́tà sádùúgbò, akérètì Òkè Àgbò, a bẹ̀rẹ̀ sí ní fi mọ́ àwọn olè yẹn. Aláké àná sáyẹ̀nsì, Àlàbá náà sí sáyẹ̀nsì. So gbogbo ọba tó wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin Ẹ̀gbá yìí ni wọ́n sáyẹ̀nsì fún wa, tá a dẹ̀ ṣiṣẹ́ yẹn, tọ́lọ́run dẹ̀ fún wa ṣe, tá a jẹ́ kí gbogbo nǹkan kó tutù. Bá a ṣe ń bá a lọ nìyẹn títí títí tí.
Bàtẹ́lẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ lẹ́kọ̀ọ́, láti kọ̀ǹdọ́tọ̀ ẹ bẹ̀rẹ̀ sí wa mọ́tò, ẹ nọ́ọ̀tì rẹ̀ nǹkan kan. Bí ọdún mélòó lẹ lò lẹ́kọ̀ọ́ yẹn kẹ́ tó wá darẹ́ gbà tí pé kí ló gbé yín kúrò lẹ́kọ̀ọ́?
Ẹ ṣe rí Èkó, àwọn kan sọ pé owó Èkó ló ń gbé. Irọ́ ni. Ẹni tí ò bá mọ ohun tó ń ṣe ní owó Èkó máa gbé kó. Nígbà tí mo rí i pé Abẹ́òkúta nìyá mi wà, èmi nìkan dẹ̀ nìyá mi bí.
Ìyá mi dẹ̀ ń wò pé àfi kóun máa rí mi. Wọ́n rò pé ìgbà tí mo kú ti mọ mọ́tò wà, kí ni mo tún ń dúró ṣe lẹ́kọ̀ọ́? Mo ṣe forí lábẹ́òkúta yẹn. Báwo ń sìn kábùkéré á ti tó 40 years.
Lẹ ti wà lẹ́gbàá. Ṣé ẹ ti mọ àwọn olórin lẹ́kọ̀ọ́ ni, àbí gbà tẹ ẹ dẹ́gbàá ló di pa àwọn olórin bẹ̀rẹ̀ sí mọ́?
Mo ti mọ̀ wọn láti Èkó. Mo máa ń lọ gbá jump wọn, Paso, Muri Thunder, Tọ́pẹ́ Nautica, Kóńtà, Adéwálé Kóńtà, UM Fuji. So even ẹni tó jẹ́ eléré wa ń bára ìyẹn Bonanza, òun náà Èjìrẹ́ Bonanza, ó máa ń wá sí Èkó wá gbá jump nídìí òro.
Ṣé Jìrẹ́?
So a máa ń lọ gbá jump Riscape, Laparia, gbogbo bẹ̀ láti máa ń lọ gbá jump. Ojú Ẹlẹ́gba, a máa ń la agbo Wàsíù Àyìndé, agbo Ṣínà Àkànní, gbogbo ẹ̀ la máa ń gbá jump.
Ìgbà tẹ́ wá padà sẹ́gbà yẹn, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ mọ́tò. Níbo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ mọ́tò?
Ìtọ́sìn ni.
Ìtọ̀sìn. Níbo ni mọ́tò yín nọ́ngbà yẹn?
Èkó ni, láti Abẹ́òkúta sí Èkó sí Ṣàngó, ìta náà nìyẹn.
Kí ló wá fa group kan tó ń pè lókè àgbò?
Ohun tó fa group yẹn ò ju pé nígbà tá a rí i pé àwọn olè ń dà wá láàmú lẹ́gbàá, a dẹ̀ wà pẹ̀lú governor Ọ̀ṣọ́bà, tá à ń bá Ọ̀ṣọ́bà ṣiṣẹ́. Ọ̀ṣọ́bà wá pè wá pé ṣé bá a ṣe máa máa wò rè tán máa dàlú mọ́ òun lórí. Àwa ní àwa náà ti jáde tán, a máa ṣiṣẹ́ lórí wọn. Mo sọ pé a fi lọ ráláké làrá lọ́ba lọ sìn, wọ́n dẹ̀ fún wa ń go ahead. Ohun tá a fi create Òkè Àgbò.
Òkè Àgbò. À ń wo lẹ́jọ́ dá Òkè Àgbò yẹn lẹ̀ ń gbà yẹn?
Àwọn tá a jọ dálẹ̀, Ọba Mẹ́wàá, Owókàdé, Sẹ̀míù Kórèdé, Bílé Apóyin, Bàbá Lóńkì, Rasaq Àtàndá. Lẹ́yìn Rasaq Àtàndá, Sẹ̀míù Apáṣá, Sẹ̀míù Apáṣá. So àwọn tá a jọ dálẹ̀ ní Ọba Mẹ́wàá ló ń lead ẹ̀, èmi ní chairman, Ọba Mẹ́wàá ní president.
President.
But ìgbà tó Ọba Mẹ́wàá kú, èmi ni mo wá ń lead ẹ̀.
Ah, Òkè Àgbò yẹn, ìgbà tẹ́ ẹ dẹ́gbà yẹn, àwọn olórin wo lẹ wá ń gbàgbọ́ ẹ̀ lẹ́gbàá?
Olórin tá à ń gbàgbọ́ ẹ̀ṣẹ̀ fí Àlàó, Mọ̀rúfù Síyọ̀.
Ọ̀síyọ̀.
Òun là ń gbàgbọ́ ẹ̀ ńgbà yẹn. Gbà yẹn a sì ń hot.
Hot báwo?
À ń gbóná, mo gbóná gan gbà yẹn, kò sẹ́ni tó máa rí mi tí kò ní bẹ̀rù.
Ẹdúró sà, ẹ gbóná, ẹdúró, gbígbóná yẹn, ẹ ń gbégún ni?
Mi ìgbégùn.
Irú gbóná wà ní?
Mo máa ń yẹ erukuru ni, téèyàn bá rí mi, àyẹ̀ máa já.
Ah, kí ló dé?
Ah, ọmọkùnrin ni mí ń gbà yẹn, kì í ṣe pé mi ìṣe ọmọkùnrin náà ń sìn, but ń gbà yẹn a sì wà ń Ṣàngó Òde. Bí mo ṣe dé agbo, tí ẹ̀yin náà bá rí ohun tí mo wọ̀, tí mo lò, tẹ́ẹ̀dẹ̀ rí àwọn boys tí wọ́n yapa, so ìyẹn ni Wàsíù Àyìndé rí. Ó wá bìlú pa fẹ́ wá dagbo òun rú. Èmi ò dẹ̀ ń dagbo rú, kémi kàn ṣe fàájì, kí n jó, kí n dẹ̀ mutí, nǹkan tí máa ń ṣe ń gbà yẹn. Bá a dẹ̀ ṣe débẹ̀, torí àwọn tó ń ṣe nǹkan, èèyàn mi náà ni wọ́n. Ibi tí mo jókòó sí, mo ṣáà jókòó, mo ṣáà ń wò. Later, ó kówó fún wa. Nígbà tó kówó fún wa, mo pe gbogbo àwọn boys, mo dẹ̀ pín fún gbogbo wọn tán. Mi ì mú nǹkan kan bẹ̀, mo ní kán gbà, torí mi gan jabijabi ni mo wà.
Ẹ jẹ́ kí n ṣò jẹ́ kí n mọ̀ nǹkan tó ń pè lóògùn. Ọ̀gá mi ṣá máa yẹ̀rù ni.
Ẹ ṣe rí, kò parọ́, ọmọọṣẹ́ mi ni, àbúrò mi ni. So ó dẹ̀ jẹ́ ọmọ tó gbòfè, ó dẹ̀ gbẹ́ náà. So wọ́n ní tí o bá ń dura ẹ̀, àfi kó máa du àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀ ní ti dáadáa. Olórí burúkú ọ̀gá ló máa bìbí kóun nìkan ni kóun ṣòwò rere. Tó bá ṣe ń ṣe tiẹ̀, máa ṣe tàwọn ọmọọṣẹ́, torí pé ó lè jẹ́ ibi tẹ́ ẹ máa lọ, ọmọọṣẹ́ yẹn ló máa gbà ẹ́ lẹ̀, torí ó máa ń rẹ oògùn. Tó bá rẹ̀ kan, kò ní rẹ̀ kan. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé tí n bá lo nǹkan, mo máa fún wọn lò. Ẹ mọ̀ pé àwọn bàbá sọ pé oògùn ló lọ́jọ́ pọ́njú, orí ló lọ́jọ́ gbogbo, orí ẹni ló ń wà lẹ́yìn wa. Kò ṣe a máa ń sọ fún oògùn pé mi ì gbẹ́kẹ̀lé ẹ o, mo gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ìwọ Ọlọ́run náà ló dá oníká máa lò ó. Èèyàn ò dẹ́ gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé jù ju Ọlọ́run lọ. Ìwọ oògùn yìí, Ọlọ́run o, jọ jẹ́ ó ṣiṣẹ́ o, jẹ́ ó ṣiṣẹ́ o, ìwọ ló ní o. So ìyẹn máa ń fún mi ní confidence pé Ọlọ́run wà lẹ́yìn mi. Ìyẹn dẹ̀ máa ń fún àwọn èèyàn tó ń tẹ̀lé mi ní confidence pé mo ní confidence, àwọn náà ní confidence.
Ìyẹn ní ti káká. So ó nígbàgbọ́ lórí mi, èmi náà dẹ̀ nígbàgbọ́ lórí ẹ̀. Ọ̀ṣọ́ba ni. Wọ́n gbà tán rí pé gbogbo nǹkan tá a ṣe, wọ́n wá pè wá, wọ́n wá ní kí Ṣẹ́gun Adéṣẹ́gun,
Ṣẹ́gun Adéṣẹ́gun.
Commissioner for Arts and Corporation, òun ló wà nígbà yẹn. Wọ́n ní kó lọ ra mọ́tò méjì fún wa. Wọ́n dẹ̀ lọ rà fún wa lẹ́kọ̀ọ́ láti kọ Òkè Àgbò.
Àgbò.
Méjì nígbà yẹn, Mosbush kan, ẹ̀ẹ́dẹ́gbẹ̀ kan. O lẹ́yìn tí o kò tíì sí nígbà tó Òkè Àgbò dé, lẹ́yìn tó Òkè Àgbò dé, àìmọye ló wà. Wọ́n rẹ̀ lé tàǹbóló, wọ́n bẹ̀rẹ̀ sí oríṣiríṣi ọ̀ṣẹ́ ẹ̀dẹ̀ mọ̀. Èmi máa ń ní sympathy fún àwọn èèyàn, máa ń fẹ́ káwọn èèyàn míì náà dìde. So I need láti sọ pé kẹ́nìkan máa ga. So a dí wọn lọ́wọ́, a takù wọn. Even tí n bá rí i pé nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ rí àwọn ni máa pè wọ́n, ẹ lọ bí báyìí, ẹ lọ ṣiṣẹ́ yẹn fún mi, mi ò fẹ́ jà, ẹ lọ rí pé ẹ parí aáwọ̀ tó wà ń bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ máa ṣe, wọ́n dẹ̀ fún mi lésì. Gómìnà wa ni Daniel.
Daniel.
Àwọn náà tẹ́wọ́ gbà wá torí pé wọ́n rí i pé akíkanjú ni wá. Àwọn náà fún wa ní mọ́tò, kò ń ṣe pé wọ́n fókè àgbò. Wọ́n fún union ní mọ́tò. Wọ́n dẹ̀ kó taxi fáwọn èèyàn gan ní ìtẹ́mi gan gba bíi mẹ́ta fún yàn. Lẹ́yìn tí mo gba mẹ́ta fún yàn tán, èmi gan tún gba méjì. Wọ́n tún gbé mọ́tò bọ́ọ̀sì fún wa tá a tún sanwó ẹ̀. Nígbà táwọn tún kú, támọ́sù tún bọ́ sí i. Wọ́n threaten wa gan, wọn ní fún wa ní chairman. Wọ́n rope mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò lérò ẹ̀ lọ́kàn. Later, wọ́n ń dá mi dúró, wọ́n á yọ káńtíkà wá, wọ́n á ṣe gbogbo ẹ̀, mi ì worry. Later, Yáyì ó ń lọ, ó kọjá ń tọ̀sí, ó ń lọ, ó ti dé àrò. Bóyá ẹnìkan wá sọ fún un pé mo wà ní ọ́fíìsì ńtọ̀sí, ó bá tọ̀n, ó bá bá mi lọ́fíìsì. Wọ́n bá ní, ẹ̀gbọ́n mi, mi ò lè gbọ́ pé ẹ wà bí kí n máa wà wò yín náà, ẹ̀gbọ́n mi lẹ jẹ́ náà, báwo mo ṣe máa kọjá ń tọ ọba tí mi ní kọ́ba? Wọ́n dẹ̀ kí mi, èmi náà kí wọ́n, ayọ̀ mọ́ra. Kò tí ì pé wákàtí kan tó lọ, wọ́n pè mí pé èmi gbàlejò Yáyì, pé ṣó yẹ kí n gbàlejò ẹ̀, ẹni tó yẹ ká lé, tó yẹ ká sọ̀kò fún. Mo ní kò sẹ́ni tó mọ̀ la o, kò sẹ́ni tó mọ̀ pé ẹ̀yin náà máa bọ́ sí governor o. Ìyẹn àwọn tó pè mí, mo sọ fún ẹ, mo ní tá a bá lé Yáyì lẹ́ni, tí Yáyì bá di governor lọ́la, kò la fẹ́ gbójú sí. Mi invite wọn, wọ́n ń lọ, wọ́n ní káwọn wá kí mi ni. Wọ́n ṣe dá mi dúró nìyẹn. Wọ́n dá mi dúró, wọ́n ní mi lè ṣiṣẹ́ mọ́. Mò ń wò wọ́n, mi sọ̀rọ̀. Yáyì ó ń ṣe ìwọ̀nba tó lè ṣe fún mi bí mi ò ṣe ṣiṣẹ́. Wọ́n ń fún mi ní nǹkan pé kí n máa fi manage iṣẹ́ tán dá mi dúró. Later, a bẹ̀rẹ̀ sí ní káàkiri káàkiri, wọ́n dá wa padà. Wọ́n tún dá wa padà, à manage náà. Wọ́n fojú mi rí àtàlátà bàbá àrùbá. Ohun tí ìjọba Amósùn fojú mi rí kò ṣe fẹnu sọ. Wọ́n rope mi. Ṣé mo àwọn tó fẹ́ gba union lọ́wọ́ mi gbà ẹ̀? Mi ò dẹ̀ mọ̀ nǹkan kan, mi tiẹ̀ sí ń bẹ̀, mi mọ̀ nǹkan kan pa ẹ̀. Mo ní kán lọ mú fídíò tó gbé mi jáde tí n bá wà pẹ̀lú wọn. Mi ò sí ibi tán ti jà, ẹ̀dẹ̀ wà ń pariwo mi torí pé kán má lè fún mi ní state chairman yẹn gbà yẹn. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Amósùn náà tún ọmọ bus lòun tẹ̀ tún wá gbé fún wa, ọmọ bus àti taxi lòun tún gbé fún wa. Àsìkò yìí, Prince Dàpọ̀ Abíọ́dún àti Túnjí Ẹgbẹ́tókun, Bàbá Ọ̀ṣọ́bà, Ṣẹ́gun Adéṣẹ́gun, Yáyì fúnra himself, àwọn ni wọ́n fún mi sí ipò tí mo wà yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Prince Dàpọ̀ Abíọ́dún tí ó jẹ́ kí n wà ní ipò tí mo wà yìí gẹ́gẹ́ bí state chairman. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó bá mo manage ẹ̀ débi tí mo bá dé yìí. Nǹkan rọrùn kí n má wí mi o.
But àwọn Yorùbá máa ń pa lówe pé ẹ̀dá tí ò bá gba kádàrà á gba kodoro. Nǹkan tó o bá rí, tó o bá sì manage ẹ̀, ó better kó o má rí rárá lọ. Ìyẹn ló fà á tí mo rárá fi rárá manage situation tí mo wà yìí, torí pé wọ́n ní eégún tó bá padán mọ́ níwọ̀nba ló máa ń padán pẹ́. Ẹ bá wò láyé àtijọ́, wọ́n á máa ní kán má fọmọ fónímọ́tò, àmọ́ láyé ìsìn, kán fọmọ fónímọ́tò ni wọ́n ń fẹ́. Àwọn obìnrin gan fẹ́ fónímọ́tò nítorí pé à ń gbìyànjú. Ṣé mọ̀ pé àwọn nǹkan ọ̀làjú máa ń là sí ni, ilé ayé dẹ̀ máa ń yí ni, gbogbo nǹkan onímọ́tò ó ti yàtọ̀ because we are educated right now. Before, òun ni illiterate náà ń po onímọ́tò, but nsìn educated ti wà ń bẹ̀, ó ti jẹ́ ká ní improvement síwájú sí i. So ìyẹn ní gbogbo nǹkan wá fi change ẹ̀ làwọn obìnrin ṣe ń like wa pé á wò pé aṣọ onímọ́tò náà ló ń ṣe báyìí, ló ń ṣe báyìí, ló ń ṣe báyìí, ló mọ ohun tó ń ṣe. So gbogbo nǹkan yẹn ó jẹ́ kán máa ní interest wa. À ń tọ́jú obìnrin gan, àti èmi fúnra mi.
Àtàwọn yín náà.
Àti gbogbo wọn, ẹ̀yin náà ẹ rójú wọn.
Mo rí.
Ojú gbogbo wọn ló gún régé.
Mo rí.
Obìnrin máa ń wà tá a máa ń pọ̀ gan. Tájọ́ máa wà ń bí dìrọ̀lẹ́, a máa ṣeré náà, kì í ṣe mẹ́rin márùn papọ̀. Ẹlẹ́ran àti onímọ́tò, ìkan gbàyàwó kan, ìkan gbàyàwó kan. Ìjà yẹn ló wà. Ìjà yẹn tó wá wà, ṣẹ̀mọ̀ ní ìgbàyàwó ẹlẹ́ran, ẹni tó wọ́n jọ gbàyàwó wọn ni ọ̀gá mi, ọba mẹ́wàá, bàbá Búṣí lórúkọ ìkejì yẹn ń jẹ́, ẹlẹ́ran nìyẹn. So wọ́n wá ń lérí ní tó fàjà yẹn. Ìgbà tó wá ń lérí, ìjà kan wá ṣẹlẹ̀ ní Àdàtán.
Fimi Interior, the baba of imported furniture wey dey carry direct container to Nigeria, and our prices are cheaper than Lagos price. Chai! Fimi Interior, àǹfààní ẹ̀dínwó ₦100,000 discount lórí àwọn furnitures wa, chairs, royal settings, contemporary dining and luxury bedding. Bákan náà, ₦200,000 discount lórí Turkish sofa. Èyí tẹ́ ẹ ti kọ́lé gidi tó dùn wò. Hurry up now to enjoy this period of discount to furnish your house and your edifice. Ẹ má dààmú lórí TV shelves mọ́. Imported TV shelves ti wà nílẹ̀ ní Fimi Interior. Kàn sí wọn lónìí fún àǹfààní discount yìí ládojúkọ Zenith Bank, Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn, Abẹ́òkúta, àti ní àdójúkọ Navy Secondary School, Oníkòkò, Adigbe Road, Abẹ́òkúta. Telephone 08062591058. Àǹfààní discount yìí ti bẹ̀rẹ̀ láti November 1st, 2025, yóò sì parí ní January 31st, 2026. Rí i dájú pé o jẹ nínú àǹfààní náà.
Ibẹ̀ lọ́ba mẹ́wàá máa ń wà tá a máa ń lọ bá. Gbàdúrà yẹn ṣẹlẹ̀, àwọn boys wá ṣá lù inú àwọn èèyàn wọn. Ìgbà tí wọ́n á lù wọ́n, wọ́n ṣe kógun wá gáràjì nìyẹn.
Ẹ́?
Wọ́n kógun wá gáràjì àwọn ẹlẹ́ran.
Ogun báwo? Ṣọ́kọ́lọ́pàá wá ní?
Wọ́n kó àdá, òkò, àáké, wọ́n kó wá ń lé gbogbo mọ́tò, wọ́n bà gbogbo nǹkan jẹ́. Èmi dẹ̀ wà, èmi ń ṣiṣẹ́, mo wà lẹ́kọ̀ọ́ gbà yẹn. Wọ́n kàn pè mí lórí aago pé wọ́n ti dé o, wọ́n ti bà gbogbo kinní jẹ́ o. Meanwhile, ìgbà táwa náà dé, àwa náà cross wọn ní Àgọ́kà, àwa náà bà gbogbo ẹran wọn jẹ́, àdánù, àwa náà ṣe wọ́n léṣe padà. So ti di 1-1. Àwa ń wo ara wa jẹ, à ń fèsì ara wa káàkiri káàkiri, but àwa ní strong jù wọ́n lọ. Later ṣàparí ẹ̀, torí kan náà ni wá. Èmi náà ń lo odò ẹran, mo lọ ṣeré, odò ẹran ni máa ń wà tẹ́lẹ̀. So wọ́n sábà parí ẹ̀, family wà láàrin wa, ẹ̀gbọ́n wà láàrin wa, wọ́n sábà parí ẹ̀, àparí ẹ̀. Bíjà yẹn ṣe kú nìyẹn.
Ẹ nínú record Paso kan, ó kì í gan. Mo fẹ́ béèrè pé báwo lẹ́yìn àti Pasuma ṣe pàdé? Yẹ̀rọ Akímu indiscipline kinní kan kinní kan, ẹ ti mọ record yìí.
Òkè Àgbò connection.
Òkè Àgbò connection. Yẹ̀rọ Akímu ìmọ̀.
Ṣe rí Pàṣọ, kọ́lọ́hún kó máa bá a gbéga, kó má lọlẹ̀.
Àmín.
Ọmọ aládùbáríkà ni. Mushin ni mo ti mọ̀. Nígbà tí mo dẹ̀ ti mọ̀, Pàṣọ kò yán èèyàn kéré rí. Tó bá ti rí ẹ báyìí, ọ̀gá wa, ọ̀gá wa ló máa máa wí.
So ó ní ẹran àpọ́nlé lára. So bí mo jẹ́ ti mọ̀ òun náà, mo like ẹ̀ gan, mi ì lè fi ṣeré. Mo like Òṣùpá náà. Ah, Òṣùpá, mo máa ń gbàgbọ́ Òṣùpá náà gan, mo máa ń gbàgbọ́ Òṣùpá gan. Òṣùpá gan, ó wá bá mi lábẹ́òkúta tá a pàdé ló tẹ̀ kan tá a jọ sọ̀rọ̀. Ṣẹ̀fíù, ìyẹn ẹ̀jẹ̀ nìyẹn, ìyẹn ti rò pọ̀, a jọ bẹ̀rẹ̀ láti kékeré pẹ̀lú yẹn. Ìyẹn ẹ̀jẹ̀ ìyẹn ti rò pọ̀. Àjọ ní fújì ni, àjọ ní mọ́tò ni àwa àti ẹ̀. So àjọ lẹ̀pọ̀ gan gan, àbúrò mi ni. So àjọ ń wà ní always. Ó ń lọ agbo kan, àjọ ń lọ ní ó jẹ́ kó àjọ ń lọ ní ó jẹ́ gbá, àjọ ń lọ ní. Mò ń fi mọ́tò gbé ńgbà kan, mò ń fi mọ́tò gbé lọ play bí ṣátà, màá tún dúró gẹ́gẹ́ bí bàbá àṣàlẹ̀, màá tún dúró ń bẹ̀ lẹ́yìn ẹ̀. Tẹ́nìkan bá ti wèrè àwà, Ọlọ́run wà pẹ̀lú wa níbí. Wọn máa ń jẹ́ kí àbúrò mi ṣeré gbádùn yẹn, Ṣẹ̀fíù Àlàó. Wọ́n máa ń disturb ẹ̀, ó dẹ̀ máa ń ṣe dáadáa pẹ̀lú wọn. So bẹ́ẹ̀ mi ṣe ní máa tẹ̀lé ẹ lọ fọ yẹn. Bá a ṣe débẹ̀, èmi owó kàdé, gbogbo wa tí bá a ṣe débẹ̀, nǹkan tán ló ń ṣe tí Sàkàrà ń ṣe fẹ́ lọ máa ṣe nìyẹn. Ó ti kú sí Ẹ Sàkàrà sódò, ó ti kú sìn.
Ẹnìkan ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bí wọ́n ṣe pè mí nìyẹn pé bọ̀bọ́ yẹn tún ti dé, ó ti dé, ó ti dé, ó ti dé, ó ti dé. Èmi kẹ̀dẹ̀rẹ̀ pẹ́lẹ́ńgẹ́ bí ajọ́ngọ́lọ̀ ni mo rí ńgbà yẹn. Mo á jáde sí i pé, à, ọ̀gbẹ́ni wà náà, ó nídìí gbogbo eléyìí, fi Ṣẹ̀fíù lẹ̀, jẹ́ kí kó máa ṣeré ẹ. Tó bá dẹ̀ ṣeré tán, tẹ́ ẹ bá fẹ́ gbà á fún yín. Oníta ló ń bá òun sọ̀rọ̀? Ta ni ìgún tó ń bá òun sọ̀rọ̀?
Ẹ́?
Fóun wájú ń jáde, ta ni wọ́n ń bo ni wọ́n ti wá àti ìmọ́ra níbo ni mo ti wá tó sọ báyìí, mo kàn ya ní right ni. Ó wálẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀.
Ẹ̀yà. Ẹ̀yà báwo?
Mo fún ní blow right, ó wálẹ̀ bẹ́ẹ̀ ni. Tó wálẹ̀ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ̀ mú mu ni ó ti jẹ yẹn sára náà. Mo wá lọ jókòó, àwọn èèyàn wáyé mi kó later wọ́n àṣàparí ẹ̀ náà sì bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọmọ ìgboro jọ ní gbogbo wa, gbogbo wa sì jọ ń jẹ kùkú yẹn gbà yẹn. Àṣàparí ẹ̀ síbẹ̀. Bá a ṣe parí ẹ̀ tá à ń lọ, Ṣẹ̀fíù fún lówó, báwa tiẹ̀ náà ṣe jọ Bá a tún ṣe dọ̀rẹ́ nìyẹn.
Ṣe dọ̀rẹ́ nìyẹn.
Bí Ṣẹ̀fíù ṣe bọ́ lọ́wọ́ wọn.
Kùkúyè yẹn Kùkúyè yẹn, ẹ̀wà ló fi ń ṣe kẹ̀ àbí?
Ah, ẹ̀wà náà ni.
Àtàgbàdo.
Bẹ́ẹ̀ ni. Màláìkà náà àbúrò mi ni, torí pé ọmọ Abẹ́òkúta ni. Òun náà ń ṣe dáadáa nú ayé, òun náà dẹ̀ like mi gan, èmi náà dẹ̀ like ẹ̀. Mo máa ń gbàgbé, mo ti pè lélẹ́rẹ́ rí dáadáa, tó wá ṣeré fún wa, kọ́lẹ̀ máa lọlẹ̀. So Màláìkà, èèyàn tó dáa lòun náà.
Àmín, àmín. Àwọn ìrírí mi wo lẹ ti rántí tó ti ṣẹlẹ̀ látìgbà tẹ́ tí ń bá bọ̀ dísìn tó jẹ́ má ní gbàgbé fún yín?
Ah, tí mi lè gbàgbé ní ọjọ́ tí mo tán gbé mi lọ Àbújá lórí nǹkan tí mi mọ́wọ́ mẹsẹ̀. Wọ́n ṣàgbé mi lọ Àbújá.
Ẹ lọ kí president àbí?
Wọ́n gbé mi lọ ọgbà àwọn ọlọ́pàá.
L'Àbújá?
Police headquarter wọ́n gbé mi lọ. Wọ́n tì mí mọ́lé, mo lò bí ṣe 4 months kọ́ ni mo lò.
L'Àbújá?
L'Àbújá, bí oṣù 4 àbí oṣù 4 sóṣù 5 ṣá ni mo lò l'Àbújá. Mo ṣá wà ń bẹ̀. Nígbà tí ó dẹ̀ yà, wọ́n wá ṣèwádìí l'Abẹ́òkúta. Wọ́n lọ gbogbo ibi tí mo sùn, wọ́n bá bẹ́ẹ̀. Hòtẹ́ẹ̀lì tí mò ń sùn, torí ìjà ti dé, oníkálukú ń escape ara ẹ̀ kiri ni. Gbogbo ibi tí mo sùn, wọ́n lọ bẹ̀, wọ́n bá bẹ́ẹ̀. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ wá ṣàṣìlẹ̀, àǹkọ́ ọlọ́pàá kan ní Ọmọjọlá, Ọmọjọlá, ó ti wà pẹ̀lú Bàrúwá, ó ti gbowó lọ́wọ́ Bàrúwá. Ó ní kán gbébọn sínú ilé mi. Wọ́n gbébọn sí, wọ́n lé mi, mo nìbọn. Wọ́n ní kí n mú, mo ní kí ni mo fẹ́ mú? Ṣé bíbi tí ẹ bá gòkè tẹ dálu tẹ lẹ́yìn wá bọ̀n, ẹ wá gbébọn sẹ́nu ibi tẹ́ ẹ bá gòkè, ẹ rí bọn kẹ́ ẹ tó gòkè, ẹ wá lẹ rí bọn, ẹ má fọwọ́ kan o. Ẹ bá ń po onífọ́tò, onífọ́tò kan dẹ̀ wà, àdàtán ló wà nígbà yẹn, mo gbàgbé orúkọ ẹ̀ ni. Ó bá yà nígbà yẹn yà, ó bá dàbújá. Ó bá nígbà dàbújá, ọlọ́pàá tó já IPO, wọn kọ́ la má tì mọ́lé pé, wo fọ́tò tí bọ̀bọ́ yìí tó ní kẹ́ yà, ṣé ẹ̀ sáàṣì bí ìtẹ́lẹ̀kẹ́ tó rí bọn yìí? Wọ́n láwọn sáàṣì.
Wọ́n la máa ń tì mọ́lé. Ó ní nǹkan, ó ní bọ́n ṣe settle ká tó dé látàbújá. Ọmọjọlá ti kú o. Wọ́n kàn ń gbé wa ló larí mọ́lẹ̀ ní látòrí stem, ó jábọ́ nítorí nǹkan tí mi ò ṣe ni. Ẹ̀ ń fi ìyà ìmọ̀ ìyà tí mi ì ṣe, ẹ̀ fi ń jẹ mí. Nínú gbogbo èèyàn tó èèyàn bá fẹ́ ṣe nǹkan, kó máa ṣe lẹ́nu ẹ̀tọ́, kó má ṣe nítorí owó. Ẹ wo gbogbo àwọn nǹkan yẹn, ẹni tó tún jẹ́ kejì ẹ̀, wọ́n jọ plan tán, jọ gbowó kíní nìyẹn náà kú sí ibi rédíò yẹn, Paramount FM. Ó mọ́tò yẹn gbó bí ẹni gbó bíi pé bọ́ǹbù ni. So gbogbo ohun téèyàn bá ń ṣe, kéèyàn máa ṣe lọ́nà ẹ̀tọ́. Wọ́n ṣe ohun tó dáa lórí wa, torí pé tó bá yẹ pé wọ́n fọwọ́ kàn mí, kán má fi ìyà tí mi ò ṣe, kán má fi jẹ mí ni. Mi ò tó sọ pé mi ni mo ṣe fún wọn, Ọlọ́run ló gbé bá wọn o, torí pé àkọọ́lẹ̀ ẹ̀dá kò ní tà sí. But gbogbo nǹkan téèyàn bá ń ṣe, kéèyàn máa fòótọ́ kù.
Nígbà tí ẹ̀ ń ṣe big boy lẹ́gbàá yẹn sà, mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi àwọn ilé fọ́tò wo ló popular lábẹ́òkúta, bí àtẹ̀yìn náà ti lọ ya fọ́tò rẹ̀.
Ìgbà yẹn, Òkèléwò tí ì lajú báyìí. Onífọ́tò wa wà lágọ̀ọ́kà.
Àgọ́ Ọ̀ka.
Àgọ́kà ló wà. Àgọ́kà.
Frolad nǹkan ní jẹun.
Mọ́kọ́lá. Mi ò dé gbogbo bẹ́ẹ̀ mọ̀ pé tòsí tó súnmọ́ agbègbè ni.
Territory tí
Mọ́kọ́lá, Àgọ́kà, ibi tí onífọ́tò mi wà nìyẹn. Onífọ́tò yẹn ó kọlà, ìkan kọlà.
Lágọ̀ọ́kà, ní Àgọ́ Ọ̀ka. Kò sí báyìí bá máa dárúkọ onímọ́tò ẹlẹ́ran tá à ní sọ lóúnjẹ. Àwọn olóúnjẹ wo ló popular lábẹ́òkúta lásìkò tẹ́ ń sọ yìí?
Ah, olóúnjẹ, àbá ti mú èjì.
Alámàlà.
Alámọ̀là. Ní Mọ́kọ́lá.
Mọ́kọ́lá.
Àmọ́ àwa náà láwọn èèyàn tí wọ́n ń tọ́sí. A ní ìyá Táyé, ẹnìkan jẹ́ Táyé, ẹnìkan jẹ́ Yakoto, ẹnìkan jẹ́ ìyá Àbèjì tó ń ta àmàlà dúdú, ìyá Twins lòun náà, ìyá Fatima ìyẹn náà wà, ìyá Saida, gbogbo àwọn yẹn náà wà. So, gbogbo olóúnjẹ pọ̀ lọ́dọ̀ wa gan. Adẹ̀ níyà Sunday Ládìgbẹ́.
Ìyá Sunday Ládìgbẹ́. Ìyá kan náà wà ní yànnà mọ́ṣúárì, kí náà sì ń kọ́?
Ìyá mọ́ṣúárì Kúdí bẹ̀tà.
Ẹ béèyàn tún ṣe wà náà bàbá, mo tún fẹ́ kẹ́ ẹ rán mi létí àwọn ibi táwọn boys ti ń lọ relax lásìkò yẹn, bí hòtẹ́ẹ̀lì tó popular lábẹ́òkúta.
Ibi tá a ti máa ń ṣe fàájì ibi ìtẹ́ Akíolúgbadé. Akíolúgbadé, a máa mutí ń bẹ̀, a máa ṣe fàájì ń bẹ̀. Akíolúgbadé Cultural Social Center.
Social center.
Lẹ́yìn yẹn àti ibi Kwari, à ń pè bákan ńgbà kan, ibi hòtẹ́ẹ̀ yẹn, ibẹ̀ la máa ń wà. Even gan, wọ́n tún ṣe guiding síbẹ̀ ńgbà yẹn. Hòtẹ́ẹ̀ yẹn sì wà ńbẹ̀ o. A tún máa ń lọ gbafẹ́ Mayas náà.
Mayas, Mayas, Holy Willy ládàá tó ń kọ́.
À ń lọ bẹ̀ náà. Mílíkì, ibi tá a ti ń gbádùn jù nìyẹn.
Fẹ́mi ní sinmi ń tẹ̀ kọ́.
A lè ṣe ká má lọ bẹ̀. Mílíkì yẹn ni ẹ má tiẹ̀ sọ́n pa mílíkì yẹn. Ilé fàájì ni.
Ilé fàájì.
Aṣẹ́wó wà ń bẹ̀, gbogbo ẹ̀ là ń gbé ń bẹ̀.
Everything. Danger line kọ́?
Ah, àwọn yẹn, owó ẹ̀gbẹ́ ní àwọn yẹn wà.
Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn èèyàn tó ń wò wá báyìí?
Mo rọ àwọn ọmọ sìn tí wọ́n ṣẹ̀ ń jáde, mo rọ̀ wọ́n gan kán má fi àsìkò tiwa yẹn wé ìsìn yẹn. A ti wà ní ayé social media. Gbogbo ohun tá a bá ń ṣe ni wọ́n ń rí. So mo rọ̀ wọ́n kán fọgbọ́n ṣe é, kán lura wọn lẹ̀. Kò sérè nínú jàgídíjàgan. Wọ́n lè wò pé àṣebóun ni yẹ̀rù ṣe, ṣán gbọ́dọ̀ gbàdúrà rú ìyà tí yẹ̀rù jẹ. Mo ru káyá nídìí òro, mo ru káyá, mo ru ẹrù káyá tí wọ́n ń sanwó fún mi, mo rù nídìí òro, mo rù ní Babalóṣà, mo rù lóṣòdì market, mo rù ní Èkó Dùmàtà, mo rù ní campus tí mò ń ṣe káyá. Mo tún wá lọ ilẹ̀ Haúsá, mo tún lọ sọmọ ọ̀dọ̀ ńbẹ̀. Ọ̀rọ̀ ló débẹ̀ báyìí. Mò ń sọ fáwọn tí wọ́n máa ní jàgídíjàgan ni Ìyẹ̀rú ṣe pé kán má gbàdúrà irú sọ́fà tí mo rí ń bẹ̀. Ibi tọ́lọ́run gbé mi dé lénìí ni kán máa gbàdúrà ẹ̀.
Pé kọ́lọ́hún gbà wọn náà débẹ̀, but kán má gbàdúrà ìyà tí mo jẹ, torí tán bá ní káwọn gbàdúrà ẹ̀, tẹ́lòmíì bá jẹ́, ẹ̀mí ẹ̀ lè pin. But Ọlọ́run ló ní ìdí mi, kì í ṣe pé mímọ̀ ṣe, kò ń ṣe pé oògùn. Ìyà tí mo jẹ ń ṣe kékeré lórí ìyá ọmọ ọ̀ta Òbésèré. Ó ju sẹ́ẹ̀nù ẹ̀ sápò, ó lára la jí ṣéènì. Wọ́n ná àwọn ọlọ́pàá náà wà tó jẹ́ ẹni kínní ní State Hotel ní Khalifa Grand. Ah, ó ti pẹ́ o.
1993.
Ó lára jíṣẹ́ ni òun, ó lé àwa ṣé a máa pọ̀, ó láwa la jíṣẹ́ òun, ó wá jù sínú. Èmi dẹ̀ rí nígbà tó jù sẹ́pọ̀n.
Ṣán wá kọ́?
Ọmọ kan ló gbá létí, Táyé là ń pè, Táyé Ògúngbọ́, ìyẹn ló gbá létí. Èmi dẹ̀ ní kí ló tó gbá létí? Ó ti ń kì wá, à ní láti gbá oníkò kì wá dáadáa. So èèyàn wa tó dẹ̀ wà ń bẹ̀ ń gbà yẹn tó yẹ kó pẹ̀tì ẹ̀ yẹn ló ń sọ bọ́n ṣe fẹ́ mú wa. So àwọn ọmọ school wa yapa, ṣe mọ̀ pé àwọn ọmọ school láìkí Òbésèré, wọ́n yapa, wọn láàní lọ. Ẹ̀yìn kẹ̀yìn yóò lè dé wa lọ́wọ́, àní lọ́kẹ̀ alé wọn bí ẹni lé pàǹtí bá ṣe kó ń bẹ̀ nìyẹn. Ọ̀gáàdì ló wá kó wa lọ Ìbàrà.
Báwo lọ́yìn wá rí ṣé ní?
Ṣé ẹ mọ̀ pé òun ti mọ̀ pé òun ò sọ ṣé nínú, ó kàn fẹ́ kán nà wá, wọ́n na jágbajàgba sí wa lára. Ó ṣẹlẹ̀ ni pé àwọn ará abúlé Mẹ́kò, àwọn náà ta sí wa, àta sí wọn. Ohun tó ṣẹlẹ̀ ojú pé àwọn ará abúlé Mẹ́kò, wọ́n ń fi típà fi pa àwọn mọ́tò wa. Accident yẹn dẹ̀ ti pọ̀ jù, àwọn èèyàn dẹ̀ ń kú, wọ́n dẹ̀ ń write off mọ́tò wa. A dẹ̀ lọ bá wọn ṣe meeting. Lẹ́yìn tá a bá wọn ṣe meeting tán, wọn ò tún gbọ́. Ìyẹn gangan ló create ìjà wa. Àwa náà wàá fẹ́ máa fọ́ gbogbo glass mọ́tò wọn, káà náà máa dáná sun mọ́tò wọn. Ìbíjà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ohun tó fàdí ìjà wa gangan nìyẹn. Wọ́n wá ń sọ pé àṣebí tó jọ tàwọn ọmọ ẹlẹ́ran ni àwọn máa bá wa fà. Wọ́n ṣe lọ yapàdé nìyẹn. Wọ́n yapàdé báyìí, commissioner police bá dé. Commissioner police ní kán máa lọ, oníkàwá máa lọ, àwa lọ. Oníkán máa lọ, ọ̀n lọ. Oníkán máa lọ, ọ̀n lọ. Commissioner police bá yẹ̀yìn sí gbogbo wa. A lé wọn dé, a lé wọn tó yẹ pé nígbà tá a lé wọn, commissioner police bá ní ó tó, ẹ padà sínú gáràjì. Àtúnpadà. Ó sọ fún ó ní ṣe bí ẹ̀ẹ́dẹ̀lẹ́ lágbára òun kọ́ náà lè yín. Òun bá wọn sọ̀rọ̀, àwọn tó lágbára, òun bá wọn sọ̀rọ̀ pé ẹ padà, wọ́n ń padà, ẹ má ṣe báyìí, wọ́n ń gbọ́. Ẹ̀yin tẹ́ wà tó nǹkan kan, àṣẹ ẹ̀ tiẹ̀ tó nǹkan kan, ẹ lè rárá. Àti gbà yẹn lọ́n ti mọ̀ pé Ọlọ́run ti gbé ògo fún wa. Tá a bá sì ń sọ̀rọ̀ Ogun State lọ dẹ́kọ̀ débàdàn, kò tí ì sẹ́ni tó sì jọ́gà wa, àfọlọ́run àfẹ̀dùn. Ẹ ti union tó ṣẹlẹ̀ tí Bàrúwá dálẹ̀, Bàrúwá ló dálẹ̀ nígbà tó jẹ́ pé ó ní àwọn kan à ń pè kan lọ́lọ́ta, à ń pè kan ní Rasaki Babalọ́lá, àrò ọlánú kan àti Tájù Lẹ́gẹ́sì. Wọ́n ṣàpọ̀, wọ́n kóra wọn jọ, oníkan máa da ọ̀tá mi láàmú, kán máa bá mi fà, kán rí i pé àwọn fẹ́ lé mi. Àwọn yẹn ń gbọ́wọ́ kọ́wọ́, mo ṣáà ń fi ọgbọ́n mo fi ń bá wọn tò. Tán bá láwọn nídìí nǹkan báyìí, máa fún wọn. Ticket local government tó wà lọ́wọ́ mi, Tájù ní òun máa gbà, òun ló yá wá gbà. Mò ń bàtà á yọ owó fún mi, mi ì worry, mò ń kówó tó bá kù fún un later títí títí. Ó kàn díjọ́ kan ní inú kan tiẹ̀ bí mi ni pé, "Ah, ẹni tó tiẹ̀ ń gbá yín sí mi náà, jẹ́ kémi náà fèsì ẹ̀, kóun náà mọ bó ṣe ń rí ní ara." Èmi náà ṣe kógun bọ́ta nìyẹn pé no more Bàrúwá. Mo ní no more Bàrúwá, kó máa lọ, àfẹ́ state chairman mọ́. Èmi nìkan mú e jáde nìyẹn. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní gather àwọn èèyàn, gather àwọn èèyàn, bá a ṣe pọ̀ lọ jàǹtìrẹrẹ nìyẹn. Bá a ṣe bẹ̀rẹ̀ sí ní bàfà títí títí. Ìgbà tá à ń bàfà, àwa exco tá à ń bàfà ń gbà yẹn, Àjàgbé, Haruna, Jamiu, Fúnláyọ̀, Sẹ́kẹ́. Nígbà tá à ń bàfà lọ, wá ń bá wa fà títí títí, ẹnìkan wá kú lẹ́kọ̀ọ́, wọ́n pa ẹni yẹn, Sáúlà, wọ́n bá gbé.
Bá wọ́n yẹ gbé báyìí, ó yẹ ká máa ṣiṣẹ́ lọ. À ń pe àwọn kan, ẹnìkan lọ́lá Yínká, wọ́n ń ra àgàbò nǹkan yẹn, àwọn náà ń ta ticket, àwọn náà ń ṣe gbogbo. Èmi mo dẹ̀ jagun, mi ò worry, mo fi wọ́n lẹ̀ títí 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 tí nígbà Bàrúwá máa dé, ó pè wọ́n sí Gate Hotel ní Sango, ó gbóúnjẹ fún gbogbo wọn, wọ́n jẹun. Bí Bàrúwá ṣe padà nìyẹn. Nígbò padà, èmi ń wò wọ́n, èmi ń ṣiṣẹ́ lọ. Àwọn Bàrúwá ti pààyàn gan nítòsí, wọ́n ti pa ọmọọṣẹ́ wa tí kì í ṣe mẹ́fà, ẹni tán gé lórí, ẹni tán yìnbọn fún lẹ́nu. Wọ́n ti kò síjà wà láyé ńgbà yẹn, kò síjà náà nájọ wá, wọ́n ṣe gbogbo bó ṣe wù wọ́n. So bí gbogbo nǹkan yẹn ṣe lọ nìyẹn.
Bọ́ kò sí gbogbo yẹn mọ́ báyìí.
Kò sí yẹn mọ́ o. A ti rebuild ẹ̀, àwa fúnra la rebuild ẹ̀, torí tá a bá sọ pé ìjọba gbìyànjú ni, àwa tá a jẹ́ leader ní ìsìn là ń sọ fún wọn pé gbogbo nǹkan eléyìí ò tọ̀nà, bó ṣe tọ́ rèé, bó ṣe tọ́ rèé, bó ṣe tọ́ rèé, bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ ṣe rèé, bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ ṣe rèé. Ẹ àwọn ọmọọṣẹ́ yín, wọ́n gbọ́dọ̀ máa jẹ, wọ́n gbọ́dọ̀ máa tọ́wọ́n bá jẹ, wọ́n á yàdá, wọ́n á yọ̀bọ̀n. So ìyẹn ló fà á tí gbogbo nǹkan fi ń lọ déédéé. Ẹ lè gbọ́ pé wọ́n ń fìbọn gba gáràjì, wọ́n yìnbọn, ẹ lè gbọ́ mọ́.
Sí yẹn mọ́. But national ẹ̀yìn?
National and Ojispam ni mí.
Èwo wá ní road?
Ẹ road employers ní àwọn yẹn.
So, kí ni ìyàtọ̀ wọn?
Onímọ́tò jọ náà ní gbogbo wa. Ẹgbẹ́ wa ló yàtọ̀ tó.
Ẹgbẹ́ ló yàtọ̀. Níṣẹ́ national, ṣé inú ẹ̀ ní ká sọ pé ẹ ti bẹ̀rẹ̀ títí dòní tẹ̀lé ṣe wá?
Road ló kọ́ wà lógùn State, road ni mo kọ́ ń ṣe. But nígbà tí national máa wọlé, mo wá wà pẹ̀lú National.
national.
Ìyẹn ni mo fi ń ṣiṣẹ́ pẹ̀lú national day.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ ní fún gbogbo àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ yín pátápátá?
Ẹ ṣe, ìmọ̀ràn mi fún wọn ni pé wọ́n jẹ́ ká máa fi òótọ́ inú ṣe nǹkan, ká dẹ̀ níwà rẹ̀lẹ̀, ká dẹ̀ má ṣe jàgídíjàgan, ká dẹ̀ máa rántí ọ̀la, ká má ro tèmi nìkan, ká ro ọ̀la. Kò ń ṣọ̀la èní o, ọ̀la tó ń bọ̀ ni o. Torí àwọn bàbá wa ń pòwe, wọ́n lọ́mọ tá a bá lé ń di òrò, òun ló máa ṣe. Wọ́n dẹ̀ ní òòṣà tá a bá fi hàn ọmọdé, òòṣà yẹn máa ń parun ni. So a gbọ́dọ̀ máa fi òye union, ìlànà union, a gbọ́dọ̀ máa fi kọ́ àwọn tó wà lẹ́yìn wa, bọ́n ṣe ń ṣe rè, bọ́n ṣe ń ṣe rè, béèyàn ṣe ń ní lọ síwájú rè, béèyàn ṣe ń lọ síwájú rè. Má ro tara ẹ̀ nìkan. Tó o bá ti ń rò, máa ro tàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà mọ́, torí ọmọdé ń bọ̀ á dàgbà tó bá dọ̀la. Kọ́lọ́hún kó kọ́ àmọ̀ ṣe, kò sẹ́ni tó mọ̀ ṣe tán. Tá a bá fẹ́ sọ, ẹ̀rí pé àwọn Yorùbá wọn máa ní town council, ó ṣe díẹ̀ nínú téèyàn bá jàkàrà, town council àkéwé. Ohun tí a ṣe sílùú Ẹ̀gbá ìkọlọ́ má bàjẹ́.
Àmín.
Kọ́lọ́hún dẹ̀ má pa ọlá wa run.
Àmín.
A gbìyànjú, bọ́ téèyàn ò lè ṣe tán. Kọ́lọ́hún kọ́ àmọ̀ ṣe. Aláwọn ọmọọṣẹ́ lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi, a dẹ̀ ní oríṣiríṣi ìwà lọ́wọ́ wọn, bọ́ tí ń ṣe là manage wọn débi tá a délé nìyí. Torí tó bá nígi yóò da ayọ́ná, tọ̀hún ò da ayọ́ kúrò, o kì í ṣe a good leader. O need láti manage àwọn èèyàn, mọ̀ wà fóníwà. Tó bá ti mọ̀ wà ẹ̀, fi wà ẹ̀ lẹ̀ pẹ̀lú ẹ̀, mọ bó ṣe máa máa bá ṣe tí ò ní sọ ẹ́ lẹ́nu. Àìmọye gómìnà láti bá ṣe ń lu ìyàn àróríṣiríṣi, àmọ́ èyí tó ṣe dáadáa, àmọ́ èyí tí ò ṣe dáadáa, but kí tinú máa gbénú, kí tìta máa gbé tìta. Gbogbo ohun tó ní kálukú wa bá ṣe, gbogbo wa la máa gbẹ̀san ẹ̀. Bó jẹ́ búburú la ṣe ni o, à gbẹ̀san ẹ̀. Bó jẹ́ rere la ṣe, a máa gbẹ̀san ẹ̀. Kò sí ilé ayé lẹ̀san wà. Kọ́lọ́n kó san wá lẹ́san re. Gbogbo wa ni mo fẹ́ ká máa yẹ̀ wá wá wò, torí ẹ̀ mo sọ pé kò sẹ́ni tó dáa tán, oníkálukú àbìtì ẹ̀ lára. Èmi gbàdúrà pé ìlú Ògùn State ò ní bàjẹ́.
Àmín.
Gbogbo Nàìjíríà náà ò ní bàjẹ́ o.
Àmín. Ìyẹ̀rú Ọlọ́fàmọjọ Lẹ ti ń gbádùn láti bí wákàtí mélòó kan lórí ètò Aláǹgẹ̀rẹ̀.
Ọlọ́run á fún wa mọ̀ ṣe.
Mo dẹ̀rọ báwa náà ti rí ọgbọ́n kan àbí ẹ̀kọ́ kan kọ́ láti ohun tó ti ń bá a sọ látàárọ̀. Ètò náà ní ètò Aláǹgẹ̀rẹ̀ ti Katsina Sugar. Ẹ ṣé tẹ́ ti ń wò wá látàárọ̀.
Tó bá ṣe tẹ lórí àtẹ́gùn, á dàbí pé kó máa máa lọ mọ́. Ètò ẹ̀ kás ọ̀rọ̀ ẹ̀.
Ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.